Èyí lohun tí yóò ṣẹlẹ̀ sí Ganduje, alága APC tuntun. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan tó jẹ́ adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Ayọ̀dẹ̀lẹ̀ Elijah, ti kéde pé àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ fi hàn òun nípa alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ Abdullahi Ganduje ni pé kò dájú pé ọkùnrin náà yóò parí sáà rẹ̀ lórí ipò náà. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ lórí ètò ìròyìn Ọ̀ṣọ́ Olúwatósìn fi léde fáwọn oníròyìn ní wòlíì náà ti sọ pé gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀ rí ọ̀hún Ganduje yóò bẹ̀rẹ̀ sáà rẹ̀ dáadáa, ṣùgbọ́n kò ní parí rẹ̀ síbi tó dáa nítorí pé kì í ṣe òun ni ipò náà tọ́ sí. Ó ní ìjọba ọkùnrin náà yóò kún fún ìwà ìbàjẹ́ lóríṣiríṣi, léyìí tí yóò sì jẹ́ kí wọ́n máa lọ rojọ́ nílé ẹjọ́ ní gbogbo ìgbà, tí ọ̀kan-ò-jọ̀kan ìlànà tí yóò máa ṣe àgbékalẹ̀ rẹ̀ yóò máa da ẹgbẹ́ náà rú. Àsìkò tí ẹgbẹ́ òṣèlú APC máa fojú winá òfin nìyí tí Ganduje máa ṣe àṣemáṣe rẹpẹtẹ, tí ìwà ìbàjẹ́ yóò sì gbilẹ̀ nínú ẹgbẹ́ náà pẹ̀lú ìwà ìgbéraga. Òjíṣẹ́ Ọlọ́run náà tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé ìdàrúdàpọ̀ yóò pọ̀ nínú àwọn ètò ìdìbò tí yóò máa wáyé lásìkò ìjọba rẹ̀. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú náà yóò máa ṣi àwọn aláṣẹ yàn sípò lásìkò ìjọba rẹ̀. Ẹgbẹ́ òṣèlú APC yóò dàrú nítorí ìjọba rẹ̀ yóò jẹ́ èyí tí kò ní lè káràmáṣìkí nǹkan, tí èyí yóò sì máa mú àwọn ènìyàn nínú ẹgbẹ́ òṣèlú náà dìtẹ̀ mọ́ ọn, tí wọn yóò sì máa pè fún yíyọ kúrò rẹ̀ nípò tàbí kó kọ̀wé fipò sílẹ̀. Yóò nira fún un láti parí àsìkò ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC. Ó ní láti kún fún àdúrà kó má bàa máa fòníkúfọ̀la dìde nítorí ìlera rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù yìí ní ìgbìmọ̀ ẹgbẹ́ náà, National Executive Council (NEC), ṣẹ̀ṣẹ̀ kéde gómìnà Kánò tẹ́lẹ̀ náà gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ wọn níbi ìpàdé wọn tó wáyé nílùú Àbújá. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.